Pásítọ̀ Túndé Olúfẹ́mi látinúlẹ̀ Ọlọ́run
Gbà nínú aláboyún.
Prevailing One Chapel tó wà lẹ́yìn car wash láṣẹ̀rọ̀ lábẹ́òkúta. Àwọn ló máa mú wa lọ sí abala àkókò ìrẹ́jú. Kẹ́yìn náà wá béèrè lọ́wọ́ ara yín lálẹ́ òní, ṣé ìrìjú ni yín àbí ìtìjú? Ẹ jẹ́ kí Pásítọ̀ Túndé Olúfẹ́mi kọ́ wọlé wá.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kà láti inú ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 15. Èmi mọ iṣẹ́ rẹ pé ìwọ kò gbóná, bẹ́ẹ̀ ni ìwọ kò tutù. Èmi ìbá fẹ́ kí ìwọ kúkú tutù tàbí kí ìwọ kúkú gbóná. Lálẹ́ yìí mò ń sọ̀rọ̀ lórí jíjẹ́ onítara nínú iṣẹ́ ìsìn fún Ọlọ́run. Bí tí a kà yìí ni a mú nínú lẹ́tà tí Jésù Olúwa kọ ránṣẹ́ sí ìjọ Laodikia, ìkan nínú ìjọ méje tí ó wà ní Asia. Olúwa fi ẹ̀sùn kan ìjọ yìí pé wọ́n jẹ́ kò gbóná kò tutù nínú iṣẹ́ ìsìn wọn. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn òṣìṣẹ́ tàbí ìríjú nínú ilé Ọlọ́run àti nínú iṣẹ́ Ọlọ́run tí ó wà nínú ipò kan náà lónìí. Àwọn kan jẹ́ kò gbóná kò tutù, àwọn kan tiẹ̀ ti tutù pátápátá. Olúwa ń fẹ́ kí gbogbo ẹni tí ó bá ń sìn wọ́n kí wọ́n gbóná tàbí ní ìtara, nítorí òṣìṣẹ́ tí ó bá tutù tàbí tó bá jẹ́ kò gbóná kò tutù kò ṣe àǹfààní kankan fún iṣẹ́ Ọlọ́run rárá. Ará tí ó ń gbọ́ mi ní àṣálẹ́, kí ni ìdí tí ó fi yẹ kí o ní ìtara tàbí kí o máa gbóná fún Ọlọ́run nínú iṣẹ́ rẹ̀? Àkọ́kọ́ ni pé láìsí ìtara, ìran àti ìlépa iṣẹ́ ìránṣẹ́ kò lè di mímú ṣẹ. Ọlọ́run ní ìran fún gbogbo iṣẹ́ ìránṣẹ́ tí ó yàn. Gbogbo iṣẹ́ ìránṣẹ́ kọ̀ọ̀kan ló sì ní ìlépa tí wọ́n ń làkàkà láti mú ṣẹ. Ṣùgbọ́n láì bá sí àwọn òṣìṣẹ́ tí wọ́n kún fún iná ẹ̀mí mímọ́ tí wọ́n sì ní ìtara, ìran ò lè di mímú ṣẹ, bẹ́ẹ̀ ni ìlépa kò lè wá sí ìmúṣẹ. Ìdí kejì ni pé láìsí ìtara kò lè sí ìyípadà rere nínú ilé àti iṣẹ́ Ọlọ́run. Nínú ìwé Jòhánù orí 2, nígbà tí Jésù wọnú tẹ́ḿpìlì lọ ní Jerusalem nígbà àjọ ìrékọjá, ó rí àwọn tó ń tà tó ń rà àti àwọn tó ń ṣe pàṣípààrọ̀ owó. Jésù ṣe pàṣọṣẹ́ tẹ́rẹ́, ó lé wọn jáde, ó ní kí wọ́n má sọ ilé bàbá òun di ibi ọjà títà. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wá sọ wípé wá rántí pé a ti kọ́ nípa tiẹ̀ wípé ìtara ilé rẹ̀ ó jẹ mí run. Ìdí kẹta tí o fi ní láti ní ìtara ni pé láìsí ìtara a ò lè ní ipa rere, a ò sì lè ṣe àṣeyọrí. Ọlọ́run sì ń fẹ́ ká ní ipa, ó sì ń fẹ́ kí a ṣe àṣeyọrí. Kí ni àwọn nǹkan tí ó máa ń sọ òṣìṣẹ́ Kírísítẹ́nì di aláìní ìtara àti kò gbóná kò tutù tí a gbọ́dọ̀ yàgò fún gẹ́gẹ́ bí ìríjú rẹ̀? Àkọ́kọ́ ni ẹ̀ṣẹ̀. Níwèé Mátíù orí 24 ẹsẹ̀ 12, Bíbélì pé nítorí pé ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò di tútù fún Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ a máa pa iná ẹ̀mí mọ́ àti ìtara. Ìwà mímọ́ ni a lè fi ru iná ẹ̀mí mọ́ àti ìtara sókè nínú ayé wa. Ìfẹ́ owó àti ìfẹ́ nǹkan tí ayé, ìdojúkọ Sátánì, mímú ẹ̀mí Ọlọ́run bínú, ẹgbẹ́ búburú, àìlè gba àdúrà, ìhà tí kò tọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run, ìṣòro nínú ìgbéyàwó àti ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní àwọn nǹkan tí ó máa ń fà á tí Kírísítẹ́nì, òṣìṣẹ́ Kírísítẹ́nì máa fi di aláìní ìtara àti kò gbóná kò tutù. Tí o bá ti rí ara rẹ gẹ́gẹ́ bí ẹni tó ti di kò gbóná kò tutù tàbí ó ti tutù pátápátá, kí ni ọ̀nà àbáyọ? Ronúpìwàdà kí o sì padà sí ọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá rẹ. Béèrè fún orí ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ láti jẹ́ onítara nínú iṣẹ́ Ọlọ́run. Padà sí ojúṣe rẹ, yóò sì dára fún ọ ní orúkọ Jésù. Àmín.
Iṣẹ́ ìránṣẹ́ àkókò ìríjú lẹ́sẹ̀ gbọ́tàn yẹn látẹnu Pásítọ̀ Túndé Olúfẹ́mi ti iléeṣẹ́ ìránṣẹ́ Prevailing Word Chapel tó wà lẹ́yìn Aṣírò Car Wash, opposite MRS Filling Station, Aṣírò, Abẹ́òkúta. Ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí, 08132675172, tàbí kẹ́ ẹ darapọ̀ bá wọn jọ́sìn ní gbogbo ọjọ́ Sunday látago 8:30 òwúrọ̀. Tuesday ní Hour of the Word from 5 p.m. tí every last Friday of the month sì jẹ́ ìṣọ́ òru àwọn aṣẹ́gun. Pásítọ̀ Túndé Olúfẹ́mi sì tún ní iṣẹ́ ìránṣẹ́ Interdenominational Workers and Leaders Empowerment Ministry. You can invite him for conference, seminar, symposium for your church workers and leaders as guest speaker. Lẹ́ẹ̀kan sí, ẹ lè pe Pásítọ̀ Túndé Olúfẹ́mi lórí nọ́mbà yìí, 08132675172, or contact Equipping the Saints Training Institute, Abeokuta on 0706 447 5723. God bless you in Jesus' name.